Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Báyìí, ìjọ kan náà wá tó mi o. Tó bá di pé ọlọ́mú lókè lókè, màá mọ̀ pé àgbà ń dé díẹ̀ díẹ̀. Bàtú lọ náà lẹ́kọ̀ọ́ ṣáà ti tẹ̀lé ẹ ní ọ̀rọ̀ ẹ̀. Bẹ́ẹ̀. Anyway, let's start to mention the number of actors here. Wọ́n kọ́ mi.
Kíní kan wà nígbà iwájú.
I can see. Chairman ẹ̀pà àtúnṣe wọn.
Ẹ mọ́lẹ̀.
Ọkọ ọkọ yóò wọ́n is here. Keep your money. Sophia Williams is here. Sophia Balogun Williams, she's here. Bring your money.
And we have
Tẹ̀lé méjì ó máa reset.
our mommy in the building, Fausatu Balogun, Madam Shaje, aka Madam Shaje. Round of applause for Madam Shaje. DJ, tí mo bá ti ń pe orúkọ wọn, wọn náà bá lè fi mí sí ẹyọ níwọ̀n, wọ́n ń ṣèrò. Mo fi àkókò recognize our sister from another mother, Jumoke George, ó máa fún ọ ní àtẹwọ́ tó nílẹ̀. DJ.
Kẹ́mi kàmi.
Ojú ìgbà ẹ̀kẹ́ ṣe ló ní ṣókí. Ẹ ṣe bẹ́ẹ̀ yẹn. Mo fi àkókò recognize Mr. Ladi Fọlárin. Ẹ bá mi fáwọn náà ní àtẹwọ́. I have another crew. Mr. Tunde Dixon. Yeah. DJ Nico Soko. Hello, how you doing? And Sadiq Adebayo. Our production manager. Yeah, bí ẹ̀yin ṣe bẹ̀rẹ̀ ẹ̀ lọ yeah, ìdíbẹ̀. Bí ẹ̀ ṣe máa ń ṣe tiẹ̀ ní black man. Tọ́pẹ́ Adébáyọ̀. We have Honorable SA, Kwara State SA, Honorable Femi Adebayo. Also, my sister from another brother, Kemi Korede. Rónkẹ́ Odúsọ̀yà. Owó ìṣẹ̀lẹ̀ ìyá pọ̀. Bàbá ọjà àdìgbọ́n àwọn náà wà níbí. My sister from Abẹ́òkúta, Bùkọ́lá Adéẹ̀yọ̀. Ọmọ ìyá náà ní òkè mo kí ẹ. Ọlọ́lọ́wọ́ ọ̀gá Yétúndé Adéríbigbé. Mr. Tọ́tọ́ Adéolú.
Thank you so much for watching. You want to see more? Click below and subscribe because we drop video every day.